We are using this to now acquire meters for Band A customers. The DISREP, while we work our way downwards, I just want to close this by saying that the game plan is that at the end of the day, every customer will have access to the Band A equivalent power supply. But before you get there, you should be able to have a meter so that there will be no contention as to what did I consume or what did I not consume.
So MAF is for Band A customers.
We are implementing on the Band A customers.
While DISREP is for
Band B. But one thing there is We are also going to, we had a little shortfall from the MAF meters for Band A customers.
Band B customers.
So we are using DISREP to close up the fuel from the Band A that we're not able to get meters from the MAF. Then we also now face the Band B fully, and we are making provision for all Band A and Band B customers.
So there is absolutely no reason for a Band A customer not to have a meter now.
By the time we are done with the program. Implementation is ongoing. Our customers around the Alakia area, they have been experiencing it since Monday last week in Oyo here.
You are giving them meters.
They are giving them meters. And then that is within my region here. But in the entire Oyo State, people in Oluyole are also experiencing it. People in Apata area, they are all those on Band A. And it's going on all across our franchise. There are people in Kwara experiencing it, people in Ogun, Sango area, they're experiencing it.
Getting the meters.
In Abeokuta, it's going on all over.
And it's free.
It's free. Totally free. No registration fee, no processing fee, no installation fee. But there are just two conditions we'll have. The first condition is, please, for customers who have outstandings, debts they are owing, we are imploring you, clear your outstanding debt.
Which is?
Some are telling us that, oh, it's so much, can we do 50% and then we do the remaining? Is oh, agreements can be made, written and agreed upon, and you get the meters. Another thing we also require customers to do is to please ensure their wiring is in order. We notice a lot of customers, because they are not having meters, they use all sorts of wires, 6 mm wires. But the standard metering wire you should use for your metering is 16 mm conductors.
16 mm.
And 16 mm. And it should not be peeled all the way from the pole to the meter point. It should not be peeled. It should not have any blemish, because those are ways through which people bypass meters and infractions are done.
And it's also dangerous.
Also dangerous. And please, I will close by saying this. Any Band A customer or Band B customer to whom we bring a meter who refuses to be metered will be disconnected from our services.
Wow. So it's compulsory.
It's compulsory. It's the regulation that every user of electricity should be metered. The regulations have only accommodated because they have been a historical inherited problem. But all steps we are taking is towards closing this. So when we come to close this problem and you refuse and you want to continue being part of the problem, then it means you don't want to continue using our services.
Please They will cut your lights. Thank you, sir.
Àlejò wa, á rí i pé iléeṣẹ́ IBEDC wọ́n ń ṣe àwọn iṣẹ́ takuntakun láti lè jẹ́ káwọn oníbàárà wọn kan rí mítà gbà. Àwọn ìlànà wo ló wà ńlẹ̀ tó jẹ́ pé ó lè fi rọrùn fáwọn oníbàárà láti rí mítà àti pé tí wọ́n fi ní bọ́ sọ́wọ́ àwọn alọ́tọ́kọ́ lóhun kìí ẹ̀dá?
Ok, ṣeun. Ètò méjì la gbé kalẹ̀ ń sìn. Tẹ́lẹ̀ àti ní ètò MAP tá a pè ní Meter Asset Provider, ìyẹn tí àwọn customer máa gbówó kalẹ̀. Ṣùgbọ́n nísìnyí a tún fún òun pé a ti gbé ètò míì, ètò méjì méjì kalẹ̀ ń sìn. Ẹ̀ẹ̀kan tá à ń pè ní MAF, Meter Acquisition Fund, ìyẹn fún àwọn customer tó wà ní Band A. Ìkejì ní DISREP, Distribution Sector Recovery Program, eléyìí ní fún àwọn customer tó wà ní Band B. Ṣùgbọ́n a rí pé a ṣì ní àwọn customer kan Band A ṣe pé mítà tá a gbélẹ̀ fún MAF kò ní tó, a sì fi ti DISREP yẹn a fi rọ́pò ká lè make sure pé gbogbo customer tó bá wà ní Band A.
Kí ni ìyàtọ̀ tó wà láàárín àwọn ìlànà tẹ́ ẹ sọ kalẹ̀ yìí?
Ṣẹ́rí fún méjèèjì, bí a ṣe rówó láti fi ra mítà ló yàtọ̀ sí MAF àti DISREP. Fún àwọn customer, wọ́n máa gba mítà tí MAF yẹn, owó tí àwọn disco ti ń fi pamọ́ lóṣooṣù pé tó bá ti pọ̀ díẹ̀ o, àá fi kó mítà jáde ká kó mítà fún àwọn customer, ìyẹn ní MAF. Ṣùgbọ́n DISREP ìyẹn jẹ́ owó jẹ́ pé owó tán yá ni, loan ló jẹ́, wọ́n yáwó yẹn, wọ́n dẹ̀ máa san interest lé. Ṣùgbọ́n nǹkan tó wà mẹ́rin pé àti yáwó yìí o, a máa fi ra mítà, àdé fi gbé fún àwọn customer. So nǹkan tá a dẹ̀ ń bí àwọn customer ni pé nísìn gbogbo òfin tó wà nílẹ̀, ọ̀fẹ́ ni mítà fún customer. Kò sí nǹkan tó ń jẹ́ processing fee, owó processing, owó installation, owó kankan, kò sí nǹkan tó máa san.
Àwọn kan wá lè ṣe yín, wọ́n ní wọ́n ti lẹ̀ síbẹ̀ báyìí pé wọ́n á ní à ẹ̀ bá gba mítà yẹn báyìí, 150,000.
Bá fẹ́ gbà yín báyìí ní èdè ìsìn polówó fún wa wípé kò tó bẹ́ẹ̀, kí ni tó ṣe?
Ṣẹ́rí fún ètò tó wà nílẹ̀ yìí, MAF àti DISREP, kò sówó lórí ẹ̀. Ohun tó kàn bẹ́ẹ̀ ni pé ohun méjìlá ń bẹ àwọn customer. Àkọ́kọ́, àwọn tó ti jẹ gbèsè sórí bill wọn, à ń bẹ̀ wọ́n pé ṣé ẹ mọ̀ pé gbèsè tó wà nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ wá bá wa san.
Bó o láṣẹ
Ẹni tí ò bá lè san gbogbo ẹ̀ lọ́wọ́ kan, ó lè wá bá wa sọ pé okay o, mo fẹ́ san dájì, ìyókù màá san díẹ̀díẹ̀. Àádẹ́ mo bá ṣe máa kọ̀wé sípò kí bẹ́ẹ̀ ṣe máa san lélẹ̀, ṣùgbọ́n ẹ ti múra ń pé okay o, mo jẹ gbèsè o, mo láti san lára ẹ̀, torí pé owó tá a fi ń ra mítà yìí, owó la fi ń ra mítà. Tá a bá dẹ̀ lè rówó pa wọlé, à ń lè ra mítà. Ìkejì ni pé wáyà tá a máa fi faná sí mítà, ẹ jọ̀ọ́, ẹ lo wáyà tó yẹ. Àwọn míì ń lo wáyà tó ń pè ní 6 mm, àwọn wáyà tó fẹ́lẹ́, ṣùgbọ́n 16 mm ló yẹ kó lò.
Báwo lóníbàárà ò ṣe mọ̀ nígbà tí ìṣe electrician?
Good. Ṣẹ́rí, tó bá dé, wọ́n máa ń fi hàn àwọn èèyàn pé bí wáyà ṣe rí leléyìí. Àwọn èèyàn, in fact, tẹ́ bá tẹ̀ ní electrician, tẹ́ bá sọ pé 16 mm ló yẹ kí n lò, àwọn electrician kọ́ wọ́n mọ wáyà tó yẹ kó jẹ́, but àwọn èèyàn máa ń pè, "Ẹ wò, ẹ ṣáà ṣe àṣe tá a lè rí ṣe ẹni wáyà tá a bá rí."
Ẹ bá nà sí i.
Ẹ jọ̀ọ́, tó bá lórí wáyà bẹ́ẹ̀, a ò ní gbà fún wọn. And then nǹkan tó tún ṣe pàtàkì ni pé o bá a ṣe ń kó mítà dé, nítorí pé òfin tó wà lẹ́nu ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ lò ná, òun láti ní mítà. Tó bá kó mítà dé, tẹ́ bá ní pé òun ò fẹ́ mítà o, ẹ má dé mítà fún mi.
Tó ṣeé ṣe kó sọ pé òun ò fẹ́?
Àwọn míì ń sọ bẹ́ẹ̀ torí pé wọ́n mọ̀ pé iná tó ń lò ó ju bill tó ń mú wá fún wọn.
Tó wá láwọn ò fẹ́, kí ni ìgbésẹ̀ tí iléeṣẹ́ yín máa gbé?
A máa jáná wọn ni. Àní wọn ní máa lo náà wa, bóyá wọ́n ló máa lo generator lọ o, ṣùgbọ́n wọn ò ní lo náà IBEDC.
Thank you very much, sir. So, thank you very much for explanation. So tell us, how can your customer apply for these meters? A customer who wants to get meter, who's watching us now, who needs the meter, what is the procedure? What are the steps to take?
Thank you. You don't apply for it. We have our records and we are working with our records. All we've taken, we've had these records for some time. So we tell it's even the records we are using to get the number of meters we need. So all that is needed is if you want to know, please, when are you coming? You can go to our nearest office to just find out, please, when will they be coming to my area?
When will they come to my area?
Already, we are sending communications out to customers. So we are also appealing. People should please let us have their correct phone numbers. At times, people use the phone numbers of their contractor or this person, and then they may get called, and the person says, "I don't know what you're talking about." Let's have your correct contact details. You can walk to our nearest office and say, "Please, I know I'm on a band A. When will the Meter when will be rolled out in my area?"
When will the meter get to me?
And we will now make sure we get your number and you will be communicated when we are rolling out. We're already sending messages on WhatsApp across our different WhatsApp groups for different customers so that they are aware that we are coming. We're also having sensitization programs. Tomorrow, Friday, we'll be having two programs, one in the Akoran area, one in the Monotone area, where we're going to also discuss with customers and then let them know.
Thank you very much.
Àwọn ìtanijí wo lẹ ń ṣe tí àwọn oníbàárà yóò fi mọ̀ pé àwọn ètò báyìí ló ń lọ lọ́wọ́, àwọn nǹkan tá lè ọ̀nà tá ìlànà tá lè gbà rí láti gba mítà?
Ok, ṣẹ́rí, fún ètò tá à ń ṣe lọ́wọ́ yìí, MAF àti DISREP, kò ń ṣe pé èèyàn máa wá bẹ̀ ní pé mo fẹ́ wá forúkọ lẹ̀ fún MAF àbí mo fẹ́ wá forúkọ lẹ̀ fún DISREP. A ti lórúkọ àwọn customer wa tẹ́lẹ̀, a ti mọ àwọn customer yẹn pé wọ́n wà lórí band A àti band B tó ní mítà. So à ń bọ̀ lọ́dọ̀ wọn díẹ̀díẹ̀. Nǹkan tó kàn wá mẹ́rin ni pé ẹ lè wá sọ ní ilé ibi iṣẹ́ wa kọ̀ọ̀kan, kẹ́ ẹ wá béèrè pé, ẹ jọ̀ọ́ o, ìgbà wo lẹ máa dá àdúgbò wa láti wá ṣiṣẹ́? Ẹ dẹ̀ bá jẹ́ ká ní nọ́mbà yín so that tá a bá ti fẹ́ máa pe àwọn èèyàn pé ok, a ti ń bọ̀ lọ́dọ̀ yẹn, a ti ń gbé mítà bọ̀, wọ́n á ti mọ̀ pé ok o, a ti dágbére fún wọn ká tó dọ́dọ̀ wọn.
Thank you very much. Mr. Jude Guabo is a regional head, IBEDC Oyo region. Now, before we close, let's look at the energy allocation schedule for the week. Average daily power received vis-a-vis average daily power expected for Oyo. Average daily power expected to IBEDC was 124.8 megawatts. Average daily power received was 140. Wow, that's shocking. So clearly, IBEDC got more than they expected. Things are looking good. Average daily power expected, 128.124.8.
124.8.
However, average daily power received was 141.2 megawatts.
Nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ yìí, mẹ́gáwáàtì náà ẹ̀lẹ́tíríkì 165 oníléeṣẹ́ IBEDC ni wọ́n béèrè fún, àmọ́ tó jẹ́ mẹ́gáwáàtì náà ẹ̀lẹ́tíríkì 142 náà ni wọ́n fún wọn láàrin ọjọ́ 1 oṣù kejìlá tá a wáyé sí ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2025.
Now, as you go for the rest of the day, expect to get more than you expect.
In a good way.
Ẹ fún ìgbà àkọ́kọ́.
Thank you so much. Folks, that's it on IBEDC Light Up Imolede for this week. Join us for another edition next week. Let's pay our bills promptly. My name is Tope Edward. Bye.
Kò ní jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ báyìí tí kì í lópin. Ọjọ́ 8 èyí náà ní kẹjẹ́ ká tún jọ pàdé lórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀dé. Ẹ wá jẹ́ ká rí dájú pé a sanwó náà wà déédéé. Hallelujah Abọ́dúnrìn lórúkọ mi. Ó dàbọ̀.
Esteemed customer.